Ìdìtẹ̀gbàjọba, coup d'état. Fún ọmọ Nàìjíríà yòówù tó bá ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì láàrin ọdún 1966 sí 1999, kò lè lóun ò gbọ́ coup rí. Ọ̀rọ̀ yìí lè má nítumọ̀ béèyàn bá kọ́kọ́ gbọ́ torí kì í ṣe èdè Yorùbá, kì í ṣe èdè Gẹ̀ẹ́sì pàápàá, èdè Faransé ni. Àpèjá rẹ̀ ni coup d'état. Bí a bá fẹ́ sọ̀rọ̀ coup d'état yìí lédè Yorùbá, kò sí nǹkan míì tó túmọ̀ sí ju ìdìtẹ̀gbàjọba lọ. Èyí ni pé àwọn èèyàn díẹ̀ kan yóò kó ara wọn jọ, wọn yóò sì jọ gbìmọ̀pọ̀ láti gba agbára lọ́wọ́ àwọn tí wọ́n wà níjọba láì bọ̀wọ̀ fófin. Nígbà míì, ìdìtẹ̀gbàjọba yìí máa ń gba kí wọ́n pa àwọn tí wọ́n wà níjọba, kí wọ́n jù wọ́n sẹ́wọ̀n tàbí kí wọ́n tilẹ̀ lé wọn kúrò nílùú pátápátá. Yàtọ̀ sí ètò ìjọba àwa ara wa tó jẹ́ pé kí ẹnikẹ́ni tó lè gbàjọba yóò nílò ìfọwọ́sowọ́pọ̀ aráàlú pẹ̀lú ìbò wọn. Coup ò nílò ìbò aráàlú láti fún àwọn òǹdìtẹ̀ yìí lágbára. Ẹnikẹ́ni tí ìdìtẹ̀gbàjọba náà ò bá tẹ́ lọ́rùn ṣetán láti bá ìbọn ní gbólóhùn nìyẹn, ìyẹn bó bá ṣe é sọ. Àárín àwọn ológun ni ìdìtẹ̀gbàjọba yìí ti wọ́pọ̀ jùlọ. Kò sí nínú ètò olóṣèlú àfi bí wọ́n bá da nǹkan rú tí ohun gbogbo ò sì lọ bó ṣe yẹ kó lọ. Láti ayébáyé làwọn èèyàn ti ń dìtẹ̀gbàjọba káàkiri àgbáyé, ṣùgbọ́n ní lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ yìí, orúkọ coup d'état yìí ló gbilẹ̀ jùlọ láti fi ṣàpèjúwe ìdìtẹ̀gbàjọba. Yàtọ̀ sí pé àwọn ológun wọ̀nyí dìtẹ̀gbàjọba, wọn a máa fẹ̀sùn ìwà ìbàjẹ́ kan àwọn òǹṣèjọba tí wọ́n gba agbára lọ́wọ́ ẹ̀ kí aráàlú lè túbọ̀ gba tiwọn, kódà nígbà tí agbára ìbọn wà lọ́wọ́ wọn. Wọ́n lè ní àwọn òǹṣèjọba tó kọjá lọ ń kó owó jẹ, wọ́n ń ṣe ẹ̀yàmẹ̀yà tàbí wọn ò ṣètò ìjọba bó ṣe yẹ. Èyí lè jẹ́ òótọ́, ó sì lè jẹ́ irọ́, ṣùgbọ́n gbogbo ohun tí àwọn aṣẹ́gun yìí bá lè sọ láti fi fa ojú aráàlú mọ́ra ni wọ́n ó sọ, torí bí aráàlú bá fi kọ̀yìn sí ìgbàjọba wọn, àti ṣubú àwọn náà ò ní pẹ́ mọ́. Wọn ò ṣáà ní lè pa gbogbo èèyàn tán láti ṣèjọba lórí òfo. Ìdìtẹ̀gbàjọba àkọ́kọ́ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ti ọjọ́ 15 oṣù kínní ọdún 1966, nígbà tí Colonel Emmanuel Ifeajuna, Lieutenant Kaduna Nzeogwu, Major Adéwálé Adémóyèga, Major Timothy Nwatuegwu, Major Chris Anuforo, Major Humphrey Chukwuka àti Major Donatus Okafor dìtẹ̀ gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú alágbádá lórí ẹ̀sùn pé ìjọba náà ń ṣe ẹ̀yàmẹ̀yà, wọ́n ń kówó jẹ, wọn ò sì ṣètò ìjọba lọ́nà tí ara ó fi dẹ aráàlú. Yàtọ̀ sí ìdìtẹ̀gbàjọba oṣù kínní ọdún 1966 tó ṣìdérí lórí ètò yìí fún Nàìjíríà, ìdìtẹ̀gbàjọba mẹ́fà ló tẹ̀lé e kó tóó di pé agbára padà dúró sọ́wọ́ àwọn olóṣèlú bó ṣe dúró yìí. Èyí ni àwọn ìdìtẹ̀gbàjọba náà bó ṣe lọ. Ìdìtẹ̀gbàjọba oṣù keje 1966 tí Murtala Muhammed àti Theophilus Yakubu Danjuma darí tó gbé ọ̀gágun Yakubu Gowon wọlé ìjọba. Ìdìtẹ̀gbàjọba ọjọ́ 25 oṣù keje ọdún 1975, èyí tó sọ Murtala Muhammed di olórí ìjọba Nàìjíríà. Ìdìtẹ̀gbàjọba ọjọ́ 13 oṣù kejì ọdún 1976 tí Colonel Bukar Dimka darí. Ìdìtẹ̀gbàjọba yìí kò yọrí síre fáwọn tó darí ẹ̀, òun ló sì sọ ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ di olórí ìjọba Nàìjíríà. Ìdìtẹ̀gbàjọba ọjọ́ 31 oṣù kejìlá ọdún 1983, èyí tí ọ̀gágun Muhammadu Buhari darí. Ìdìtẹ̀gbàjọba ọjọ́ 27 oṣù kẹjọ ọdún 1987, èyí tí ọ̀gágun Ibrahim Badamasi Babangida darí. Ìdìtẹ̀gbàjọba ọjọ́ 17 oṣù kejìlá ọdún 1993, èyí tí ọ̀gágun Sani Abacha darí. Ìdìtẹ̀gbàjọba jẹ́ ohun tó lè sọ àwọn tó bá ń gbìmọ̀ rẹ̀ di alágbára láàrin ìlú, ó sì lè pàdídà kó di ohun tí yóò gbẹ̀mí wọn. Ohun tó bá fi mú kí ètò náà fìdí rẹmi tí wọn ò délé ìjọba, gbogbo àwọn tí wọ́n lọ́wọ́ sí i ni wọ́n ó fẹ̀sùn ọlọ̀tẹ̀ kàn. Ikú sì ni ìjìyà ẹ̀ṣẹ̀.